Olúmọ̀ọ́sẹ̀ mi àwọn làgàtà. Èèyàn mi ti kú kalẹ̀ ní Mọ́ọ̀sẹ̀. Ilé Olúmọ̀ọ́sẹ̀ o. Àwọn bá sí ẹ máa máa o. Olúmọ̀ọ́sẹ̀ mi àwọn làbàkà òkúrẹ́. Ẹ ṣe tọ́jú Yọ̀mí ikọ̀, ilé Yọ̀mí ikọ̀. Ọkọ lẹ́ni náà tọyìn máa wà lábí àmàwà yọ kúlẹ̀. Ilé bàbá dá mi òní o. Àwọn tẹ̀jì rẹ̀ mi Táíwò. Jámánì òṣègùn èjì rẹ̀ mi Táíwò ṣẹ́wọ̀n. Tọ́jú bàbá kan dùn, òṣè Prince of God tó lẹ́ọ̀nù nìyó. Ìlú Dublin làtàgbẹ̀ nǹkan yóò máa mi. Bákan náà bí tòde o. Ìdóńtè pàṣọ. Ẹgbọ́n náà bí tòde tí wọ́n lábàjọ́. Làwa ti ń bẹ̀ lókè pàṣẹ ń bẹ̀ níwájú. Náà bí tòde o. Àti àti pẹ́tipẹ́ náà bí tòde o. Ọ̀kàyà lálùmọ́lẹ̀ náà bí tòde o. Ẹ̀gbọ́n náà dẹ́lẹ́kùn yàn. Ọ̀tọ́ ní fún yà ọ̀tọ́ ní fún yà everybody ló mọ̀. Bọ́lá máa ló lọ́ta. Ìtẹnumọ́rin tó máa yẹ pàrọ̀nù rẹ̀ o. Láì fọ́rọ̀ fún iṣẹ́ tí mo pa náà nú máa náà nù rà. Iṣẹ́ tí mo gbà náà nú. Orin Alábí Pasuma sẹ́lẹ́sẹ̀. Ariwo gèmà kọ́lá ẹ̀ jíjẹ́ o. Àgbàdo lómi nínú kì í pa ń parọ́. Àbábíbọ̀ ṣọ́ọ̀ náà ń jàǹfla. Wálé kú ká ẹ̀ mọ́ ṣe. Ilé bọ̀bọ̀ wọlé sí mi wálé. Ọkẹ́ jẹ́ ń tayọ̀ ní wálé o. Ilé wọlé sí wàlákà òṣèmọ́. Ìtọ́jú mọ́ pìtì ń tọ́jú. Èèyàn tọ́lú mọ̀sẹ̀ mi àwọn làbákà òṣèmọ́. Tọ́kù kálẹ̀ Ráṣídì. Aláwọ̀yá Ráṣídì ṣáàdọ̀. Ọmọ mi Àlàbí mi wẹ́sẹ̀. Ọmọ ìyá Ráṣídì ṣáàdọ̀. Àwọn tó ṣọ̀dí ní Nàìjíríà ní Ráṣídì ṣáàdọ̀. Ọkùn kálẹ̀ ṣe ọba ọ̀sàtò ṣe wẹ́fẹ́lẹ́. Ilé mọ́mọ́ bá rúkú báńsá. Mọ̀dá ní Fárúkú yí ẹ̀fẹ́lẹ́ o. Ìyá gbogbo wa ní ẹ̀rọ bá ọ̀sàtò yí ẹ̀fẹ́lẹ́ o. Mọ̀dá Fárúkú lọ́jọ́ àrísìkì. Ìyá àrísìkì wọn yá ṣàwò rísìkì òṣèlú wa. Àwọn tí ń dá mi, alẹ́ sì kú kẹlẹ́. Mọ̀dá dé ní ìkẹ́ o. Mọ̀dá dé ní ìkẹ́ o. Ó ṣe mọ̀dá dé ní ìkẹ́ o. Ilé mọ̀dá dé ní ìkẹ́ kú kálẹ̀ òṣè wọn. Ẹ bá ń tọ́jú Tóyìn dáadáa. Ẹ tọ́jú Tóyìn dáadáa o. Lálẹ́ ní kan Tóyìn náà ò fara mi. Ọmọ yá dọ́là fún mi jí wá. Lálẹ́ ní kan Tóyìn o. Lẹ́ni kan Tóyìn. Èèyàn làbí mi ìwé ẹsẹ̀ o. Àwọn tí kún mi ní bèbí o. Wọ́n jẹ́ ọjọ́ lábàákà ọ̀la àbípàṣọ. Ẹ bá ń kílẹ̀ mi o. Ẹ bá ń kílẹ̀ mi o. Ìlọrí kílẹ̀ mi ó ṣe o. Ìlọrí kílẹ̀ mi ó ṣe. Ìlọrí kẹ́kílẹ̀ mi o. Àwọn alábí mi ẹsẹ̀ mi lọ́rí. Àwọn kúnlẹ̀ ló yára mi o. Ìlọrí níyà kí wọ́n jíjọ́ mi bá sọ wọ́n ń jó. Ní London wọn jíjọ́ mi bá sọ wọ́n ń jó. Àbórí bá ní Nàìjíríà wọ́n ń jó, wọ́n jó ẹsẹ̀ náà. Oyin màmá wọ́n lọ́dún púpọ̀ púpọ̀ wọ́n ṣe jó. Rẹ̀mí wọn lọ́dún yàtì yàtì yé. Wọ́n lọ́dún púpọ̀ púpọ̀ wọ́n ṣe jó. Ó máa ṣe pé wọlé wọlé. Àríṣe kọ́ làwọn pè wọlé o. Aláṣẹ street jọ́nà rẹ̀ o. Aláṣẹ street jọ́nà bàbá ṣèbí o. Lójúlọ kó sọ ọmọ ṣì tù o. Aláṣẹ ọmọ ṣì tù o. Gbọ́dọ̀ lápọ̀ ọmọ wọn ṣì tù o ṣe. Èèyàn lábí mú ẹsẹ̀ tó ká o.
Bọ́lá kẹwàá ìjọ o, mo rí ẹni bẹ́ẹ̀ òdúró rere, mo rí sí ibùdó mi o, àlàbí wẹ̀sẹ̀ o. Ọmọ mi gan jù bẹ́ẹ̀ lọ. Níbi tí mo bá lọ bá sọ wá, mo máa ra wọn tèmi, mo bá jẹ́ London, mo jẹ́ jẹ́ Germany, àgàgà ìlú Ireland, ìlú Dublin, mo máa ra wọn tèmi, because wọ́n ti dá mi hàn bí owó. Wọ́n ti dá mi hàn bí owó. Ìbá sákẹ́wà jẹ́ o, Alábí náà rí à. Wọ́n ti dá mi hàn bí owó. Ẹ̀yin tí ìlú Ireland, ẹ̀yin tí Dublin wẹ́sẹ̀ bọ́ èyẹ tí gbàgbé. Jáde-jáde jẹ́lẹ̀ sẹ́, rẹ́dẹ̀rẹ́dẹ́ jẹ́lẹ̀ náà, jágbọ́njágbọ́n jẹ́lẹ̀ nílùú Amẹ́ríkà. Especially láàrin àwọn kágà wọn. Gómìnà kágà wọn sọ fọ́gọ́ ẹni ìpè. Ọ̀rẹ́ ọkọ̀ ẹ̀sán wọn ọ̀dà lọ́kùnrin. Kọ́kọ́ pọ́n láì kọ́pọ̀ òun sọ lẹ́ẹ̀kan. Kọ́kọ́ bá kọ́ pé ìbádọ́gùn ayọ̀. Ìyẹn ò lè ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Kò tiẹ̀ lè àpò ní ilẹ̀ Yorùbá tíá. Ọlọ́pẹ́kùnrin ọ̀rẹ́ ìṣàjọ. Ìbá sí náà rẹ̀ o. Abíọ́dún jọjọ ẹsẹ̀ làgbàdà. Àwọn tí gọ́rùn ẹbí ọdún. Gọ́rùn ẹ̀kọ́ náà jọ wọn ṣe. Abíọ́dún abẹ́sí ti ẹ̀fọn. Ayasa Kẹ́mi Káyọ̀dé ẹ̀fọ́ wọn pẹ̀lú ọdún. Gọ́rùn ẹ̀kọ́ náà jọ mi ṣe abẹ́sí ti òbí ọdún. Tọ́jú lè ní kan mẹ́ríà, lè ní kan mẹ́ríà, àwọn àlàbí àkẹ́wà jẹ́ mẹ́ríà. Àwọn sàwé ẹ̀fẹ̀ tọ́jú sáà dáadáa. Kò sí abẹ́sí ti ẹ̀fọ́ lélẹ́lẹ́. Ẹ̀fọ́ abẹ́sí tí ò náwó lọ bí ó sẹ́wọ̀n. Ẹ̀fọ́ mi abẹ́ o, àlàbí ọ̀rẹ́sẹ̀ o. Ẹ̀yọ́ta kékeré sẹ́ o. Ẹ̀fọ́ mi abẹ́ ọmọ gbọ́dọ̀ bínú. Ayọ̀ká kẹ́mi bí ìjọba gbọ́dọ̀ sí o. Àwọn bá àkàrà ìwọ̀n ìjọ. Àjọ Tìjání wá sí òun ọmọ kórí wọlé. Láti lè mú ìpín ìfẹ́ wá sí òun. Ó ṣe lè mú ìwà òun ìlú Ghana. Ọgbọ́n ìwọ́dọ̀ bí nítorí Túnjí wá. Nítorí kúlẹ̀ lórí àlàbí ọ̀sẹ̀ o. Ìyàwó náà ní àgàgà Túnjí wá. Ilé bá ọ̀gá mi lẹ́yìn o. Ìjọba sí láti máa mú wá sí láwọn. Àwọn bá àkàtà àlàbí ọ̀sẹ̀ o. Last time, Sarah, no. Last time, Sarah, o. Ayára sí last time, Sarah, o. Ilé last time, Sarah, mọ́ last time, Àṣẹ ní ẹyẹ máa dájá sílẹ̀ mọ́.
Àṣírí ṣàlò ló sọ pé
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kò dá. Adékun kálẹ̀ ní àwọn làgàtà. Ọmọ ní disco tó ń jọjọ́ Pasuma òṣèwádé. Ọmọ ní disco adé o. Ọjọ́ W connection ní adé. Ọmọ ní disco tó fẹ́ràn Pasuma kan ní o. Adé òun ọpẹ́ ọ̀gá wa. Nítorí adé, ẹjẹ́ akọrin kan bá sọ. Ẹ̀yin tí ìlú Dẹ́mi ti lu àìlà bàràkà tó fi o. Adéwọ̀n ṣe kẹ́rin adé mú gàgà ìwò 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 ìwò. Adékẹ́rẹ́kẹ́rẹ́ ládé mú kẹ̀kẹ́ níbi tí ẹlẹ́yìn yòókọ́. Ó kọlu gbẹ́lẹ́yìn gbẹ́lẹ́yìn dẹ̀kọ́. Adẹ́rẹ́ ó láwọn kí láwọn ti ṣe yọ. Ẹnu pé màmá dé wá kó ẹ̀sán òpèsè wọ̀.
What do you need?
Adébá ọ̀sán ọmọdé wọn jìyà. Ìyá rẹ̀ kì í sọ́mi ọbẹ̀ bàbá wọn lè jìyà.
What?
Adé wọn gbẹ ọ, ọmọ ní disco adé o. Ìjọjọ lábàdà mi kúnlẹ̀ àwọn máa ò ṣeun.
Abíọ́dún ẹbí.
Kọ́tà mẹ́kọ̀ọ́tà mi làbí ọkúnlé. Ó ń gbọ́rin wọn lọ bí inú ògbé wọn Amẹ́ríkà yìí wọ́n o. Ó ń gbé wọn lọ́dọ̀ Alábìmí ìwé ẹsẹ̀ o láti Nàìjíríà o. Ọmọ tìyàwó àná bí pátá náà pátá ní Àlàbí ojú bá. Méjì Nàìjíríà Àlàbí ọkùnrin. Alábí ẹsẹ̀ ò bá kàkà yìí. Mo ti lóòlùwà ọkàn mi bá èmi lóòlùwà ọkàn mi bá dá lóòlùwà ọkàn mi bá tẹnìkan bá ṣe kan ọ̀hún á tẹ̀ bá kan bá ṣe kan ọ̀hún á tẹ̀. Àwọn tìlú lọ́dọ̀ wọn polówó lápákàjì bọ́lá ọṣẹ́ ànàdínlùkù mọ́ bàbá wẹ̀rẹ̀ wọn pa ẹtí máma lè. Bàbá bá ṣe kan ọ̀hún á tẹ̀. Orí ẹsẹ̀ mi ò ní ọmọ mi ṣókùn mi bàbá yọ mí kún màríà.
Bóyá ìlú bọ̀
Bàbá bá ṣe kan ọ̀hún á tẹ̀. Wọ́n ní ẹ̀rọ bá tì mí yó. Ẹjọ́ owó ẹ̀rọ bá tì mí yó. Gbogbo ẹ̀rọ tí wọ́n bá pè kó wá ẹ̀rọ bá tì mí. Ẹ̀rọ bá tì mí. Ẹjọ́ ẹ̀ máa ṣàlàyé wá. Bẹ́ẹ̀ bá pẹ́ ẹ̀ máa ṣàlàyé wá. Ní pọ́tà next pọ́tà rí àlá bí ó ṣe rí à.
Àyànwálé tó
Bàbá bá ṣe kan wá. Ọmọ tí ń borí wọ́n lè bàtún kó.
Àwọn làrọ̀ bọ́ tó gbàdé.
Làgàtà tí kò fújì ní ìfẹ́ o.
Sọ̀rọ̀ ayọ̀.
Pèmípèmí sórí nọ́mbà yìí, èmi gángan ni màá gbé PAS UMA. Pasuma wọn nànú lé èmi gángan ló pè náà.
Ọ̀rọ̀ ẹ̀kan sí àjọ lọ, àtúntò wó làrọ̀ bọ̀ Amẹ́ríkà tí Kánádà bá tún ti dá màá kọ́.
Pèmí sórí nọ́mbà yìí o, èmi gángan